Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Let me sort this out. Everyone, good morning. Thank you for tuning in. God bless you all. TikTok lovers, good morning. Facebook family, good morning. Insta family, good morning. Okay, jẹ́ pé TikTok náà ní family. TikTok families, good morning. Thank you for tuning in. God bless you all. Thank you, thank you, thank you, thank you, thank you. You can't hear me? Okay. Can you hear me now? If you can't hear me, that means you are using 3310. If you can't hear me, you are using Hello Moto or 3310. Because everybody can hear me. I know you can hear me. I know. Maybe she's coming from Olule Nation. She's coming from Olule Nation. I know. That's why she can't hear me. Ṣé ẹ pa dìtí làwọn ará Olule Nation? They are brainless. They have no brain. Yeah. Good morning, everyone. Thank you for tuning in. God bless you all. Yeah. Good morning. Welcome on board. Thank you, TikTok lovers, TikTok family, Facebook families, TikTok families, Facebook families. Welcome on board. Thank you for tuning in. God bless you all. Insta family, good morning. Welcome on board. Yeah. Today is Mercy Day. Ọjọ́ àánú ló ń jẹ́. Mercy Day. I want to use this opportunity to say thank you to everyone, and I want to pray for everyone this morning that may Jehovah in his infinite mercy, has today been a mercy day, Jehovah will cause his face to shine upon you. He will have mercy on you. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, èyí tá a dá, tá a mọ̀ọ́mọ̀ dá, intentionally, unintentionally, Jehovah in his infinite mercy will forgive us. He will have mercy on us, on our family, on our job, on our friends, on everything that is connected to us. Jehovah in his infinite mercy will have mercy on us in Jesus' name. Thank you so much for tuning in. God bless you. Without wasting much of your time, I'm going to start this morning. But before I start, I have some things I want to talk about. Am I communicating? Yeah. As you all know me, I'm a blogger. We create awareness on this social media. And this, my platform is no intimidate, my platform is, are we gonna, yeah, no bully platform. My platform is no intimidation platform. You cannot intimidate anybody, especially when the person is on their right. That is what I stand for. I stand to support people that wants to be cheated, and some people think they want to go scot-free. That is what I stand for. That is what I represent. Many people had come into my inbox because of what I represent. And many times, I tell them I'm not interested in what they want to bring to me to talk about. I will tell you reason. Many of these people that are coming to you to fight their battles, I choose my battles, honestly. Some people think She wants to talk about everything. I will talk about it if it's going to affect the community. Am I communicating? I will talk about it if it's relating to our Yeye British in Nigeria. I will talk about it because I live here. If it is something that people around me are going to benefit from. Am I communicating? So because of what I stand for, what I represent, many people come into my DM bringing their personal issues. And you see me, I don't just come out. Whenever I talk to God, I ask for wisdom. Wisdom. That's why nothing bothers me. Nothing. Especially anything they do for me on this social media. Nothing bothers me. Honestly. This is not me. Because I was bullied and I've experienced when you are bullied, what it takes to be bullied, what it takes, you know, to be defamed. Reason I stand to fight against anybody, especially people that are close to me, that wants to be bullied to silence. Because I've tasted it, I've been through it. Many people are not strong like us. Many people cannot stand it. Some people want to even buy themselves. Now, that is not the bone of contention. The bone of contention gangan ni pé I choose my battles. But many, many people, when they see you talking, fighting for justice, they think BJ is there to fight their battles. Am I stupid? Am I stupid? You think you can just come into my inbox and tell me, nǹkan báyìí ṣẹlẹ̀ ní family wa, nǹkan báyìí ṣẹlẹ̀, ẹnìkan fẹ́ gba nǹkan lọ́wọ́ wa, ẹnìkan cheat wa. Am I stupid? Many of these people coming to me, tẹ́ bá lọ check, they are not even your fans. They are not even your supporters. But they want to use you to fight their battles. Am I communicating? Don't think I just come online to rant. If it's something to do with the government, we talk. But personal battle, I have learned my lesson. Because many of these people coming into your inbox to tell you to fight their battles, am I communicating? They are not even your supporter. They will not even be there for you at the test of time. But they will be coming into your inbox. Abẹ́ ya wèrè ni. Ẹ jẹ́ kó rí yín pé I choose my battle. I will do anything for anybody, my people, people that I know that are supporting me back to back. I will do anything for them. But when you think BJ, you come into my inbox to tell me, bó ṣe rí ni BJ, fight our battles. Ẹ ya wèrè. Wọ́n ná síwájú ogun lógún dojúkọ. If I want to fight your battles, have you ever even commented on my chat? Olórí burúkú àwọn tó dẹ̀ ní kẹ́ fight battle wọn yìí o. Ṣé ń gbọ́ mi? They will be going somewhere else, cursing you, insulting you. But when it comes to tó bá wẹ́n tó máa sọ̀rọ̀, wàá máa gbọ́, "BJ, I know you are spoken. BJ, mo mọ̀ ẹ́pá abiyamọ ní abẹ́yà wèrè ní gbogbo alábíyamọ now." I choose my battles. So don't come into my inbox. We talk about what is going on online. Ẹni tó bá fẹ́ jà family battle ẹ̀, èmi náà ní ogun family mi. So face your battle, fight your family yourself. I talk about what is online and I stand for my families. I'm not talking about olórí burúkú yẹ̀yẹ́ family mi o. My family is just my junior sister and my child and her child. Ṣé ń gbọ́ mi? And I stand in the gap for my supporters.
Ẹni tí mo tiẹ̀ mọ̀ rí kankan wàá máa gbọ́ àti follow yín tipẹ́, àti follow yín tipẹ́. Story for the gods. Ṣé mi èmi wá èmi yìí lùkù bí ẹni tẹ́lẹ̀ sọ fún pé ẹja méjì ló wà nù sardine? Ṣé mi jọ ẹni tẹ́lẹ̀ sọ fún pé ẹja méjì ló wà nù sardine? Abẹ́ òbí gbogbo "We love you, we love you" yẹn, ẹ rò bó ó get to me ṣá. Ẹ jẹ́ ká respect ara wa o. If you want to fight your battle, mo ti sọ fún yín, ìwọ tó bá jẹ, ìwọ tó bá jẹ lówó, mo ti sọ fún yín, ẹ lọ bá eye opener. Eye opener ló ń bá wọn gba gbèsè. Ìwọ tó bá fẹ́ ja family battle ẹ, o lè lọ bá VDM. Tí VDM bá gbé síta wá bẹ́ẹ̀, àwa lọ bá comment síbẹ̀, àbí kò yé yín? Ìwọ tó bá sùn by force, ẹ lọ bá VDM. Battle tó bá wọn, èmi lèmi ń jà. You cannot just come into my inbox and say, "Ẹ bá wa jà family battle wa, wọ́n fẹ́ cheat wa." Olórí ibu yín, kémi lọ torí bọ̀, kémi lọ torí bọ̀. Ẹ̀yin ń sá fógun, kémi lọ torí bọ̀. Ogun tọ́lọ́run bá ní torí bọ̀ ni máa ń torí bọ̀. You don't just come online, wọ́n á máa sọ pé mo fẹ́ sọ̀rọ̀ just because probably I want them to know no, I'm not on social media to make money. Peradventure, if the money comes up, I'll take it. I am not making money. My social media is not monetized, but I'm passionate with what I'm doing. So don't think you want to come to me pé ó fẹ́ forúkọ, ó fẹ́ fi tábà gbé lọ fún òun náà ṣe máa fi make owó. Orí yín burú. Don't come into my inbox. Ẹ̀yin abiyamọ ní BJ, ẹ bá wa jàjà ẹ mi fẹ́ fún yín lépè láàárọ̀ yìí. Thank you so much. God bless you. So that is that. Once again, I want to say good morning to everybody watching me. God bless you. Yeah. Now, two things I want to talk about this morning before I start. Number one, I told people about the military job. I told people about the military job that is happening in the UK. I have put the link on my page on Facebook. And I put it on TikTok. I put it on Instagram. But unfortunately, when you click on that link on TikTok and Instagram, it's not clicking. So I will implore you to come on Facebook to click that link on my Facebook so that it will take you to the page, the army page, the military page. But if you cannot do that, but probably maybe you are not on Facebook, I will implore you, check that link that I pasted on TikTok and Instagram. You can type it on your Google and it will take you to that page and you can start filling the form. Read about it. Don't come and ask me questions. I've told you what I know. I am not there to read and write for you. So if you think, because I see some people telling me on TikTok and Instagram that the link is not clicking. Definitely it will not click. It will not click. But it is clicking on Facebook. But if you don't have Facebook page, yeah, copy it. Okay, they have stopped it. Are you sure? Eh. Somebody said they have stopped it. Ah, okay, they have stopped it. I'm sorry. Ìgbà tí mo gbọ́ nìyẹn, that was when I heard it and I told you about it. The application is only open for 5 days. Shit. Jesus Christ. Okay, don't worry. Just continue checking, yeah? Wọ́n máa ń ṣí nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Continue checking, yeah? Continue checking. If I had known since, I'll come out and talk to you about it. But I don't know. I was just being told. And that day, tí mo tán sọ fún mi yẹn, ni mo bọ́ta sáré wá sọ fún yín. Okay, don't worry. You just continue going on that page. Continue going because on my recruit àwọn army gan bí báyìí. Yeah. And to everybody, to many people tó sọ pé many students, many people that came into the country through the care route. I want to tell you something today that many of the people that brought people in, they lost their license. COS, thank you. Many lost their license. But having said that, many are looking for jobs. Mo máa ń sọ kíní kan fún yín. Iṣẹ́ ò sí ní gbòòrò. If you are definitely looking for a job, iṣẹ́ ò sí ní gbòòrò. You have to go outside the city. Èèyàn kan sọ fún mi lánàá sìn, ó ní ní Northampton. Iṣẹ́ wà ní Northampton. You have to go outside.
Dandan kọ́ ni kẹ́ wà ní center of London. Dandan kọ́ ni kẹ́ wà ní center of Manchester. Dandan kọ́ ni kẹ́ wà ní center of Birmingham. Wàá máa gbọ́, "Ah, èmi ò lè fi fàájì para o, mo ò lè gbé ní Manchester." Ọjọ́ ń lọ lórí yín. Ó di 3 years yín bá pé, tó bá máa bẹ̀rẹ̀ sí ní máa gbé gbogbo yín, wọ̀n ní sọ fún yín, wọ́n máa ní kẹ́ wá, àwọn fẹ́ interview yín ni. Mo ń sọ eléyìí fún yín sìn because many many mo ti mọ àwọn tán ti ní kọ́ máa lọlé, àbí kan tí mo sọ yé yín? So ẹ má dúró pé àtẹ̀yìn student náà, àbí kan tí mo sọ yé yín? Ẹ lọ south side. Èèyàn kọ́ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ní last week, Northampton, oníṣẹ́ wà ń bẹ̀. Scotland, iṣẹ́ wà ń bẹ̀. Yé ìlú wo lọ́tún pé o, àwọn iṣẹ́ wà ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ fún wọn ní COS, àbí kan tí mo sọ yé yín? So nǹkan tí mo mọ̀ ni mò ń sọ fún yín yẹn. Even tó bá ti ṣe ti gbọ́, iṣẹ́ wà ní Scotland gan, iṣẹ́ dẹ̀ wà ní Northampton. Wọ́n ní Cumbria náà, iṣẹ́ wà ń bẹ̀, wọ́n dẹ̀ fún wọn ní COS. Ẹ má kàn Liverpool, ṣe ń gbọ́? Wọ́n ní Liverpool náà, iṣẹ́ wà ń bẹ̀. So mo ń sọ eléyìí fún yín sìn, àbí kò yé yín? Wọ́n ní Sheffield, Northern Ireland. So please, ẹ kàn má dúró sójú kan, àbí kò yé yín? Ẹ spread wings yín, ọkàn á balẹ̀, ilé òde ni wọ́n ń bẹ̀, àbí kò yé yín? So that is what I want to tell you. That is the second one. Now the third one. Ẹ̀yin tẹ́ ń wá sílùú yìí, either by student, either by work permit, as in COS, kẹ́ tó wá sílùú yìí, I will implore you, ọkọ àtìyàwó especially, mo fẹ́ bá sọ̀rọ̀ sí, ẹ jókòó kẹ́ bára yín sọ̀rọ̀. Ìwọ tó mọ̀ pọ́kọ ẹ̀ ò ṣe dáadáa ńlé, àbí tó mọ̀ pé ìyàwó ẹ̀ rìnrìn kùnrin ńlé, tó wá feel pé tó bá wá sílùú òyìnbó ó máa change. Àwọn obìnrin mo bá wí sí, àbí wo obìnrin tó feel pé ọkọ yẹn máa ń fìyà jẹ Nàìjíríà, ó wá tán kó tẹ̀lé wá, ó wá débí, ó wá ṣèkà fún kó lè dá padà sílé. Ó better kó má jẹ́ kó wá, ó better kó divorce ẹ̀ kó tó wá. Ṣé ń gbọ́ mi? Eléyìí ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi tí mo mọ̀ ni, kó ṣe pé ó súnmọ́ mi náà, bí àbúrò ló jẹ́ sí mi. Òun àtọkọ ẹ̀ débí báyìí, ọkọ ẹ̀ ti máa ń take advantage of her, ó máa ń nà, according to bó ṣe sọ ní Nàìjíríà. Òun ló ní working visa yẹn, ó wá mú ọkọ wá. Ṣé ń gbọ́ mi? Ó mú ọkọ wá. Lady jẹ̀jẹ̀ nìkan, oníkálukú máa roko sọ́dọ̀ ẹ̀. Lady jẹ̀jẹ̀ nìkan, bẹ́ẹ̀ mi ṣe rí, ẹni tí ò lè para mọ́ ni, ẹni tó like ṣekúṣe. Tó bá rí yín lè ní àròjọ ara ẹ̀ fún yín, tó bá rí yín lè ní àròjọ ara ẹ̀ fún yín. Ṣe rí téèyàn bá ti wà tó bá ti ń sọ̀rọ̀ jù, àwọn èèyàn máa wò mí pé bíjè, ah, ó máa ń sọ̀rọ̀ gan lórí platform. Tó bá rí mi níta, bí ṣe máa wọ̀ ẹ́ nìyí. If I don't know you, mi ní bẹ́ẹ̀ sọ nǹkan kan. I can only advise you because máa ń pàdé àwọn èèyàn níbi iṣẹ́ dáadáa tí máa sọ fún wọn, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Facebook, I can't see your comments. Is something wrong with Facebook this morning? Ṣé ká lọ kẹ máa kẹ join TikTok àti Instagram ni? Because they are not commenting. I don't know if it's my page. I have the best internet, so it's not my internet. Am I communicating? Remember, ikú máa pàyà ẹ. Mi ì fẹ́ pé orúkọ ẹ, ìtorúkọ Allah ló fi pe orúkọ ẹ, ṣùgbọ́n kú máa pàyà ẹ fún nǹkan tó sọ yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn náà? Ó jẹ́ni tí ò ń gbára dúró. Mo ti block ẹ, má worry, mo ti block ẹ. Ó jẹ́ni tí ò ń gbára dúró. Ibi tó ti ń rojọ́ ọkọ ẹ̀ kiri, tó ti ń rojọ́ ara ẹ̀ kiri, ó pàdé bọ̀bọ́ kan níbi iṣẹ́. Bọ̀bọ́ yẹn náà ń fẹ́, ó wá date bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn níyàwó, òun náà lọ́kọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bára wọn ṣe, wọ́n wá ń send ìwòwò síra wọn. Ṣé ń gbọ́ mi? Ọkọ ẹ̀ eventually rí kinní yẹn. Ẹ mọ nǹkan tó ṣe? Ìwọ tó forítì tó gbé débi báyìí, ẹ mọ nǹkan tó ṣe? Ó dẹ̀ lọ fẹjọ́ ọkọ ẹ̀ sùn. Ó lọ́kọ òun máa ń nà òun. Bàbá yẹn ò fọwọ́ kan rí o. Ìgbà tó ti débi kò fọwọ́ kan, àti Nàìjíríà ló ti nà án, but wọ́n máa argue gan bí báyìí. Ó lọ́kọ òun máa ń nà òun. As a matter of fact ṣá, ọkọ ti bọ́ta ńlé. Ọkọ táwọn bá ti gbọ́kọ yẹn lọ sẹ́kọ̀ọ́ báyìí, ó dẹ̀ ní ọmọ mẹ́ta. Mo wá sọ fún mo ní, ṣe fẹ́ gbọ́?
Gbogbo ọkùnrin tó bá máa wá bẹ́ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ sùn, wọ́n á tún gbowó ọwọ́ ẹ̀ ni. Wọn ò lè wúlò fún ẹ. Àbí kò yé yín? Wọn ò lè wúlò fún ẹ. Relationship yín ó good ìgbà tẹ́ wà Naija. Ẹ wá débí, ẹ fi ipò tí ń pawó ju ọkọ lọ, ó ti ń pawó ju ìyàwó ẹ lọ. Please be submissive to each other. Mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí. Ìwọ tó bá lose ọkọ bí ọkọ fiẹ́lẹ̀ nílùú òyìnbó tàwa, even ó ti ń ṣẹlẹ̀ Nàìjíríà náà, it will only take the grace of God láti remarry. It will take the grace of God. Àbí kan tí mo sọ yé yín? It will take the grace of God. So tó bá fi hàn pé èèyàn tó dájú ẹ lọ́wọ́ à ń ta, tó bá nà yín, mo sọ pé kẹ́ dúró mbẹ̀ o, but tí ò bá nà yín, you can always manage things. Tí ò bá ti nà yín, honestly, you can always talk things out, because ẹni tó fẹ́ lọ bá yẹn, cha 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 cha, olórí burúkú ni ló pọ̀ nù wọn o. Wọ́n kàn gbé àwọ̀ áńgẹ́lì wọra ni, inú wọn gangan lèṣù ń gbé. Àbí kò yé yín? Ó wá máa dájú ẹ̀ títí ẹ wá yọ orúkọ wọn kúrò nù COS yẹn, ìtọ́kàn depend lẹ́yìn. Ẹ wá pélé ńlá. Bọ̀bọ́ yẹn ti wà Nàìjíríà sí now. Àwọn family bọ̀bọ́ yẹn ṣán máa wá máa gbàdúrà àbí wọ́n máa wọ̀ ẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn ni? Ẹ get? Mélòó mélòó ni mo ti sọ lórí planet yìí, kò ṣe nǹkan tí mo wá sọ léde nìyẹn. Mo kàn láti máa sọ lẹ́kọ̀ọ̀kan ká máa ṣíra wa létí. Wọn fọ̀ sí náà. Ẹ jẹ́ kó dúró sí kò wá tán ni. Ìwọ dúró táwọn ọmọ, jẹ́ kémi wá. Tí bá ti wá, tí bá ti stop, màá wá pè yín wá. Jẹ́ kó dúró síbẹ̀, kó máa send owó sí i. Kàkà tẹ máa fi wá bí tẹ máa túká, tẹ máa bá gbogbo nǹkan tẹ ti tò for years, tẹ máa bàjẹ́. Àbí kò yé yín? Just because wọ́n send ẹni yẹn ń tàn, ẹni yẹn náà dẹ̀ wá ní ìyàwó lé. Mo wá ń sọ fún pé ṣòwò bó fẹ́ lọ kó bá bọ̀bọ̀ yẹn sìn, ó kàn máa fẹ́ ṣe nǹkan àgbésùn, tó bá yá tún fẹ́ sílẹ̀, á tún lọ bẹ́ẹ̀ lòmíì. Ọmọ mẹ́ta wà lágbádá ẹ, ìwà àtọkọ ìgbà tó wà bí ẹ̀yìn, òun ń ṣe day, ìwọ ń ṣe night, ẹ̀yìn jọ working things out. Náà ó ti fiẹ́lẹ̀, ọmọ mẹ́ta wà láyé ẹ, báwo ló ṣe fẹ́ ṣe? O dẹ̀ fẹ́ faṣẹ́. A word is enough for the wise. That's last.